Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ìmúrasílẹ̀ àwọn ọ̀dọ́ fún ìgbéyàwó, kí ni ó ṣe pàtàkì? Àlejò wa tí yóò tún darapọ̀ pẹ̀lú wa ní abala kejì, wọ́n jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wa ní ẹ̀ka iléeṣẹ́ tẹlifíṣàn wa ti Yorùbá. Àwọn ni wọ́n jẹ́ atọ́kùn ètò Lórí Pápá, níbi tí wọ́n ti máa ń mú ètò nípa àwọn eré ìdárayá tí wọ́n máa ń mú wá sí ojú ìwòran yín nínú ilé. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Joshua Atọ́lágbé. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ kúlé sà.
Pápápá lórí pápá.
Ká ṣe pápápá. Ẹ kúlé sà, ẹ kúlé mà, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wo ètò lórí ètò Káàárọ̀ Oòjíire.
Lórí pápá Àti lórí pápá ìjọ Káàárọ̀ Oòjíire la wà yìí.
Ẹ ṣeun tẹ́ ẹ wá yìí láti darapọ̀ pẹ̀lú wa.
Ẹ ṣe ṣe.
Inú wa dùn. Ẹ̀yin ará ilé, ohun tí à ń ṣe àgbéyẹ̀wò náà ó ń ṣe ní ìmúrasílẹ̀ àwọn ọ̀dọ́ fún ìgbéyàwó, kí ni nǹkan tó ṣe pàtàkì? Àlejò wa, gẹ́gẹ́ bí ọkùnrin, ó dàbí ẹni pé torí ọkùnrin ni Ọlọ́run ṣe dá obìnrin.
Àbí o.
Ah, ṣé bẹ́ẹ̀ ni Olúwa ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Ọmọ ẹ̀pọ̀ máa ń ní ọkùnrin lórí. Àwa obìnrin wá lọ́rùn. Láì sọ̀rọ̀ èmi àwa wo ibi torí á dúró sí. Màá wo ohun tó máa gbórí ró.
Ṣáà máa ṣe jẹ́jẹ́. Ọmọ pàlejò tó lọ, ó ní káwọn obìnrin máa ṣe sùúrù, kí wọ́n máa ṣe jẹ́jẹ́. Ṣáà máa ṣe jẹ́jẹ́.
Ó ṣe tọrọ létí.
Àlejò wa, gẹ́gẹ́ bí ẹ ti jẹ́ ọ̀dọ́, kí ni ẹ lérò wípé ó lè fà á tí ìmúrasílẹ̀ ọkùnrin, ọ̀dọ́mọkùnrin lórí ọ̀rọ̀ ìgbéyàwó tó lè dàbí ẹni pé kò tó, tó lè dàbí ẹni pé kò tó?
Kò tó. Ẹ ṣeun ṣe o, Ọ̀gbẹ́ni Gbénga Ògúngbè. Ká kọ́ bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ti mú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé torí obìnrin ni Ọlọ́run ṣe dá ọkùnrin. Àbí báwo lẹ ṣe sọ lẹ́ẹ̀kan?
Mo ní torí ọkùnrin ni Ọlọ́run ṣe dá obìnrin.
Torí ọkùnrin Ọlọ́run ṣe dá obìnrin láti jẹ́ olùrànlọ́wọ́.
Kọkùnrin jólùrànlọ́wọ́ fóbìnrin.
Kí obìnrin no. Kí kí obìnrin lè jẹ́ olùrànlọ́wọ́ fún ọkùnrin.
Ọ̀rọ̀ ń gan òye yín ẹ̀ mo fẹ́ máa gbé kalẹ̀ torí kì í ṣòótọ́.
Ẹ ṣe jàre.
Torí ẹ̀ lọ́lọ́run ṣe dá Obìnrin.
obìnrin. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ká bẹ̀rẹ̀ láti mímúra sílẹ̀ ọkùnrin fún ìgbéyàwó. Àwọn olóyìnbó máa ń sọ nǹkan kan nípa psychology, wọ́n máa ń pè ọ̀rọ̀ yẹn ní psychology. Ó jẹ́ nípa ọkàn àti Ìrònú.
ìrònú.
Ṣé torí tí ẹ bá bá obìnrin dòwò pọ̀, ẹni tí ò bá ní ìwà ìrẹ̀lẹ̀, tí ò bá lè mọ́kàn kúrò nǹkan, tí ò bá jẹ́ alátẹnumọ́, kò lè bá obìnrin dòwò pọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló gbọ́dọ̀ jẹ́ kí ọkùnrin mọ̀ láti lè gbáradì sílẹ̀ láti lè gbé obìnrin sílẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Ìyẹn ení. Ìyẹn kejì ni lọ́rọ̀ ètò ìṣúná. Nítorí pé ṣé ẹ rí, wọ́n máa ń sọ nǹkan kan, àwọn obìnrin máa ń sọ nǹkan kan pé owó mi, owó tèmi ni.
Àbí o, àmọ́ owó tiwa ni.
owó ọkùnrin, owó wa ni. Fún ìdí èyí, tó bá fẹ́ ní gbọ́nmi sí omi ò tó lé látọwọ́ ìyàwó, ẹnìyẹn nílò láti sán ṣòkòtò ẹ̀ lè dáadáa lórí ètò ìṣúná, kó lè ní àkójọ dáadáa láti lè tọ́jú ara rẹ̀, ìyàwó àti ọmọ. Ṣùgbọ́n àwọn obìnrin máa ń sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n èmi ò gbà wípé owó tèmi, owó mi ni, owó ọkọ mi, owó tiwa ni. Tó tẹ́ bá béèrè lọ́wọ́ obìnrin pé tí owó ọkọ ẹ̀ bá jẹ́ owó tiwa, tí owó ẹ̀ jẹ́ owó tèmi, báwo nígbà tí Bíbélì sọ pé wọ́n papọ̀ láti di ọ̀kan. Ọ̀kan tí wọ́n dì yẹn kò ṣe nítorí ara wọn nìkan, nítorí àwọn ọmọ tí wọ́n fẹ́ bí, torí pàtàkì ìgbéyàwó ni ọmọ bíbí Láti lè procreate, láti lè dàgbà sí.
Ọmọ tán fẹ́ bí.
Tí ọkọ bá dá nìkan ná láti ṣètò ìṣúná sílé, kí ló máa jẹ́ contribution ìyàwó tó jẹ́ olùrànlọ́wọ́ fún Kí ló fẹ́ fi owó tiẹ̀ ṣe?
Kí ló fẹ́ fowó tiẹ̀ ṣe?
Ṣùgbọ́n àwọn obìnrin míì wọ́n ní jókòó, wọ́n ní lè ronú pé kí ni contribution, kí ni mo fẹ́ fi sílẹ̀ sí family wa, fún ìdílé wa láti lè gbòòrò sí.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún èsì tó lágbára tẹ́ fún wa yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, kí ni àwọn àmúyẹ tẹ́ mọ̀ pé ó ṣe gbòógì lọ́kàn yín pé tán bá jí yín pẹpẹpẹ lójú oorun báyìí, tán jí yín pé ó yá o, àmúyẹ wo ló fẹ́ láti rí nínú obìnrin tàbí ìyàwó tó fẹ́ fẹ́ sílé o? Kí ni àwọn àmúyẹ tẹ́ rò bóyá ó yẹ káwọn ọkùnrin máa wá nínú obìnrin tán máa fi mọ̀ pé obìnrin eléyìí o, ó lè bá wọn kalẹ̀?
Ẹ ṣe ṣe o. Lọ́dọ̀ tèmi, nǹkan àkọ́kọ́ tí mo máa ń wò nínú obìnrin ni, ṣé obìnrin ní àròjinlẹ̀? Ṣé ó ní àròjinlẹ̀? Ìwọ́n lọ àwọn òyìnbó máa ń pè ní understanding. Ṣé ó lè understand, ó lè tá a bá jọ sọ̀rọ̀, ṣá lè jọ ní àsọyépọ̀? Ṣé ó lè ní perspective nǹkan tí mò ń sọ? Tí obìnrin ò bá lè ní àròjinlẹ̀, ó ṣe ní láàánú pé kò lè bá mi gbé nínú ilé. Nítorí pé tí èmi ṣe máa ń ronú, mo máa ń ronú, though wọ́n máa sọ pé obìnrin wà emotional, ọkùnrin wà irrational. Ṣùgbọ́n tí èmi bá tí bá ṣe ronú, ìyàwó mi gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ ronú bẹ́ẹ̀, nítorí pé kò ṣe nítorí tèmi nìkan, ṣùgbọ́n nítorí àwọn ọmọ tí à ń tọ́. Tí ò bá lè fún ọmọ ní àròjinlẹ̀ tó péye láti kékeré, báwo ló fẹ́ jẹ́ kọ́mọ yẹn ṣe ronú tó bá dé ìta? Kó má jẹ́ pé bàbá nìkan ló ń ṣe àròjinlẹ̀ fún ọmọ, jẹ́ pé ìyá ò ṣe kíni, kò ní nǹkan tó fẹ́ contribute sí ilé ayé ọmọ.
Ọmọ. Ìgbésí ayé
Tí bàbá ò bá wá sí ńbẹ̀, báwo ló ṣe máa ṣe ìtọ́jú fún àwọn ọmọ?
Yẹn.
Ó jẹ́ nǹkan àkọ́kọ́ tí mo máa ń wò nínú obìnrin kí n tó sọ pé, ah, obìnrin tí ò bá jẹ́ ìyàwó ẹni, ó yẹ kó jẹ́ Àlè ẹni.
àlè ẹni.
Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni pé kò gbọdọ̀ jẹ́ ọ̀lẹ. Bẹ́ẹ̀ ni, nídìí wípé tí a bá wà ní ilé, èmi ò fẹ́ràn pé kí ọkùnrin máa ṣiṣẹ́ kí ìyàwó wà nílé. Kò yẹ pé torí pé mo fẹ́ kó ṣiṣẹ́, ṣùgbọ́n torí àwọn ìkọ̀ọ̀kan wà tó jẹ́ pé ẹ lè pín wọn níyà, obìnrin àti ẹjọ́ kò ṣe é pín níyà. Tó bá ní ẹ wá ní ìyàwó wà wà nílé tí kò níṣẹ́ lọ́wọ́, àǹfààní ni tó bá tẹ̀ fi ẹni tó fẹ́ rojọ́, àǹfààní ni láti bẹ̀rẹ̀ sí í rojọ́ kiri àdúgbò.
Máa tójú bọlé.
Bóyá ìkọ̀kọ̀ wá ṣẹlẹ̀ ládùúgbò, kò sẹ́ni tó wà nílé ìgbà tó ṣẹlẹ̀, ọwọ́ tá a máa ti kọ́kọ́ wá béèrè?
Ọwọ́ ìyàwó.
Ọwọ́ ìyá Títí ni. Wípé kí ló ṣẹlẹ̀, àṣekìdá wá sánṣu ìròmáyà, á bẹ̀rẹ̀ sí í fọ́ kalẹ̀. Tí problem bá wá dé nínú ilé, ìyàwó ló kọ́kọ́ máa lọ rojọ́ ní síta, torí pé ó ti ṣe kí ni, ó ti jẹ́ ẹ ti fi àyè gbà á láti wà ní agbègbè ibi tá a ti máa ro ẹjọ́ tí kò bá ti ní iṣẹ́ lọ́wọ́. So àròjinlẹ̀ àkọ́kọ́. Ìkejì, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe kí ni, tó lè ṣiṣẹ́ tí kò jẹ́ ọ̀lẹ, ó dẹ̀ gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́.
Ń ṣiṣẹ́.
Ìkẹta, ó gbọ́dọ̀ rẹwà. Ó gbọ́dọ̀ rẹwà, nítorí pé mi ò lè dára tó yìí kí wá wá obìnrin tí ò lẹ́wà Kí wá fi ṣe aya.
Tí ò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ nǹkan tí èmi máa ń wò.
Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Atọ́lágbé. Nínú àwọn àlàyé yín, mo gbàgbọ́ pé ó yé àwọn aráalé, àmọ́ mo fẹ́ béèrè ìbéèrè kan. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé, kí ni ẹ rò pé ó máa ń jẹ́ àṣìṣe àwọn ọkùnrin lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbéyàwó? Kí lẹ rò pé ó lè fa àṣìṣe tí yóò fi di wípé ọ̀rọ̀ ìgbéyàwó ọ̀hún ó lọ bọ́ sí eléyìí tí kò tọ́jọ́? Kí lẹ rò pé ó máa ń fà á?
Ìkọ̀kọ̀ tó máa ń fà á ni àìlè farabalẹ̀ àti àìlè ronú dáadáa. Nítorí pé lóòótọ́ kò sẹ́ni tí ó pé, gbogbo wa la pé, ṣùgbọ́n ní gbogbo àwa tá a pé yẹn nínú a máa wo ẹnìkan pé ẹni tí ò pé yìí, àwọn ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀ tẹ́ pé mo sì lè cope, ó lè bá mi lára mu, mo sì lè fara mọ́.
Ẹ sì lè fara mọ́.
Bí o kò ṣe gbogbo ìwà lè èèyàn máa ń mọ̀ tí èèyàn bá ti wà ní ìdọ̀rẹ́ papọ̀, àìṣọ̀rẹ́. Ṣùgbọ́n Yorùbá máa ń pòwe kan pé ó jọ gàtè kò jọ gàtè, ó fi ẹsẹ̀ méjèèjì tiro.
Kò jọ Tiro.
Lára àwọn ìwà kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ẹ mọ̀ pé tí wọ́n bá ti ẹnì dẹ́gbọ́ gírí, á wù jù bẹ́ẹ̀ lọ. Àwọn ìwà yẹn lè ní relationship máa ń pè ní red flag.
Ní téèyàn gbọ́dọ̀ ṣọ́ra fún.
Tí wọ́n gbọ́dọ̀ ṣọ́ra fún. Ṣùgbọ́n ọkùnrin míì kò ní farabalẹ̀ nítorí pé, ah, òun like energy tí obìnrin yẹn gbé wá, ó dẹ̀ tún rẹwà, ṣùgbọ́n kò ní wo àwọn ìwà àmúyẹ kọ̀ọ̀kan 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 tí ẹ pé wá pé, ah, ní ọjọ́ iwájú, ṣé màá lè cope? Ṣé ìwà yìí lè bá mi lára mu? Àìlè farabalẹ̀ yẹn máa ń jẹ́ kí ìgbéyàwó má lè tó ọjọ́ lẹ́yìn ìgbà tó bá ti gbéra wọn sílé. Kí n ṣe àpẹẹrẹ kan, bóyá àwọn kan wà nínú ìbánidọ́rẹ̀ẹ́ láti lè fẹ́ra wọn sílé, ṣùgbọ́n ó rí pé kò sí ìgbà tí ẹni tó ń bá dọ̀rẹ́, kò sí ìgbà tó bá wá kí àbí ìgbà tó bá fẹ́ pàdé, kò lè fi ₦1 ẹ̀ sílẹ̀ fún àwọn méjèèjì. Tó bá fẹ́ wá kí ẹ, o gbọ́dọ̀ sanwó mọ́tò àlọ, wàá sanwó mọ́tò àbọ̀, àtúnjẹ ìwọ ló máa ṣẹ́ bí.
Àbọ̀.
Tó bá ti wọ́ ṣàwọn pé ẹ̀ńtà tí gbogbo ìgbà tí arábìnrin bá ti wá kí ẹ, àpò ẹ máa ṣe kí ni, ó máa ń fúyẹ́ sí ni.
Bùkátà ni.
Ó dà pé bùkátà ni. Ó yẹ kó o ti máa rò pé ṣé tí nǹkan bá sá fẹ́rẹ́ fún mi ní ìgbéyàwó, ṣé ó lè kọ́wọ́ bàpò sí inú báàgì tiẹ̀ kó fi tọ́jú ilé? Ara nǹkan gbogbo àwọn bá máa, àwọn obìnrin máa ń sọ pé kò ní mí ní pé ààyè ọkùnrin pé tó, ṣùgbọ́n àwọn nǹkan kan díẹ̀díẹ̀ èèyàn gbọ́dọ̀ máa kà á kún. Ní ọ̀dọ̀ tèmi, èmi máa ń ronú jinlẹ̀ gan. Àìsọ̀rọ̀ ẹ, màá máa rò pé kí ló, màá ti máa rò pé àìsọ̀rọ̀ ẹ kí ló lè fà á?
Kí ló fà á?
Tó bá ń sọ̀rọ̀, kí ló lè fà á? Ṣùgbọ́n èmi ò fẹ́ràn kí obìnrin kí ó máa sọ̀rọ̀ jù.
Ṣé ó ṣeé ṣe?
Ó ṣeé ṣe. Àwọn obìnrin kan wà tẹ́ pé tó bá wà pẹ̀lú ẹni tí wọ́n bá dọ̀rẹ́, wọ́n ṣeré, wọ́n á rojọ́, máa ṣeré. Ṣùgbọ́n tó bá wà ń ta, wọ́n á wà reserved, wọn ò ní lè sọ̀rọ̀. Ṣùgbọ́n obìnrin tẹ́ pé ó wà lọ́dọ̀ ẹni tó ń fẹ́, á ṣeré, á ṣeré dáadáa, á ṣeré. Tó bá wà ń ta, kò mọ̀, kò tún mọ̀ pé ìta ló ń wà. Ìwọ̀nba ló yẹ kí Ìwọ̀nba ló yẹ kí o sọ̀rọ̀, ìwọ̀nba ló yẹ eré pátí ẹ kó ṣe, ìwọ̀nba ló yẹ kó mọ.
Kò mójú kò mọ́ra. Ló yẹ kó mọ.
Ṣùgbọ́n a kò dára lẹ̀, á ṣeré, á kò irú ẹni bẹ́ẹ̀ yẹn, èmi máa ń ní, Yorùbá máa ń pè ní second thought. Wípé okay, tí n bá sí bí ṣé tí o ṣe máa máa ṣe leléyìí. So gbogbo kíní yẹn ni ó yẹ kí ọkùnrin máa wò lára obìnrin kó tó lè sọ pé báyìí ó yẹ kó rí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ṣeun. Ẹ ṣeun ṣeun, àlejò wa. Ṣe rí ọ̀rọ̀ lórí àpò ìṣúná ẹbí, bóyá ìwọ lọkọ, ọkọ ló lówó jù ni o, ìyàwó ló lówó jù o, bóyá wọ́n ti ẹ̀ ń lo àpò ìṣúná kan náà àbí wọn ò lò. Àmọ́ nǹkan tí èmi fẹ́ wá bi yín ni pé tí obìnrin bá lówó ju ọkùnrin lọ, ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, kẹ́ ẹ róbìnrin tó lówó jù yín lọ báyìí, tó dẹ̀ jẹ́ pé ó lẹ́wà, oníwà, gbogbo nǹkan tẹ́ fẹ́ lára obìnrin ló wà lára ẹ̀. Lálámọ̀rí pé ó ti lówó jù yín lọ, ǹjẹ́ ẹ lè fẹ́?
Bẹ́ẹ̀ ni, mo lè fẹ́.
Ìdí tí mo fi bi yín, àlejò wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ló máa ń bẹ̀rù obìnrin tó bá ti lówó. Wọ́n á nítorí ó ṣeé ṣe kó má tẹríba fún wọn. Ìyàwó ló kọ sí yín?
Kò kọ ìyà kankan sí mi, nítorí pé èmi lè fẹ́ ni obìnrin tó lówó jù mí lọ látàrí pé mo ti rí nǹkan tí èmi fẹ́ nínú ayé ẹ̀, tó sì jẹ́ ẹni tó ní àròjinlẹ̀, tí ò dẹ̀ kí ń ṣe kí n tí ò dẹ̀ kí ń ṣe ọ̀lẹ. Ẹni tó ní àròjinlẹ̀, kò dìgbà tọkùnrin bá sọ fún pé ṣe nǹkan báyìí torí pé olówó kò tó ṣe. Àròjinlẹ̀ á sọ fún pé ọkọ mi lélẹ̀, ọkọ sì ni olórí aya. Kò sí irú ẹni bẹ́ẹ̀ yẹn tó bá ti ọkùnrin bá ti mọ̀ pé irú ẹni báyìí lòún fẹ́ fẹ́, ó lówó kò lówó, kò yẹ kí ó máa jẹ́ kí ẹ̀rù máa ba ọkùnrin láti lè fẹ́. Though olóyìnbó máa sọ pé change is constant, ó lè yí padà, ṣùgbọ́n ó ní level tí ẹ pé a lè bá ẹni èèyàn rìn dé, tá a sì lè fọwọ́ ẹ̀ sànyà dé àwọn ibì kọ̀ọ̀kan wípé tó bá débi ilé, ìyàwó mi ò lè ṣe kíni, kò lè ṣe lé. Tó bá jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ni obìnrin yẹn, kò sí nǹkan tó ṣe mí tá a sọ pé olówó jù ń lọ pé mi ní fẹ́. Rárá o. Ó tún lè jẹ́ pé nítorí ọlá tiẹ̀ gan, Ọlọ́run tún lè ṣe kíni, kí n tún gbórí kọ́lọ́run dẹ̀ ṣe ni kó gbórí mi sókè. Ó lè jẹ́ ẹni tọ́lọ́run dẹ̀ kọ́ mọ́ wa nìyẹn, nítorí pé àwa ń bẹ̀rù pé torí pé olówó jù wá lọ, àfẹ́ lọ bá wípé àkó má di pé ó máa Sọ gbẹrù dání.
Ó sọ mí di gbẹrù dání.
Ìwọ obìnrin tí ó bá máa sọ ọkùnrin dàgbẹ̀rù dání, ó lówó kò lówó, ó sì lè sọ ẹgbàgbẹ̀rù dání. Ó wá bọ́ sí tí ọkọ yẹn ṣe lè ronú àbí tó ṣe lè darí ilé.
Ilé.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, Ọ̀gbẹ́ni Atọ́lágbé. Nínú bí nǹkan ti ń lọ láwùjọ, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́mọkùnrin ló dàbí ẹni pé ọjọ́ orí wọn ó fẹ́ máa pọ̀ sí i kó tiẹ̀ tó di pé wọ́n súnmọ́ ọ̀rọ̀ ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀dẹ̀ wá súnmọ́ rárá rárá. Kí ni ẹ lérò pé ẹ lè gbà wọ́n níyànjú tó dàbí ẹni pé tó ń dí wọn lọ́wọ́? Ẹ lè gbà wọ́n níyànjú, ẹ lè gbà wọ́n níyànjú lórí rẹ̀. Kí lẹ rò pé ó ń dí wọn lọ́wọ́?
Ẹ ṣeun ṣeun. Lóòótọ́ lẹ sọ.
Ká kọ́kọ́ wò ó, ó pín sí ọ̀nà méjì. Lóòótọ́, ó dáa kí ọmọkùnrin àti ọmọbìnrin kán ṣègbéyàwó láti bí early 20s wọn wọ mid 20s wọn. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà tí ẹ kí a gbéyẹ̀wò, pàápàá jùlọ ní ọ̀rọ̀ ètò ìṣúná. Tí ọkùnrin bá wà ní early 20s ẹ̀, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbé ayé ẹ̀ ni, kò tí wọ prime ẹ̀. Ìgbà tọkùnrin bá ti wọ 30, 35, 40 ló ṣẹ̀ṣẹ̀ ń wọ prime ẹ̀. Ṣùgbọ́n tí obìnrin bá ti wà lẹ́lí 20s ẹ̀, òun ti wọ prime ẹ̀. Ìdí ẹ̀ ló fi máa dàbí ẹni pé àwọn obìnrin ayé ìsìn, wọ́n fẹ́ràn láti máa fẹ́ àgbàlagbà tó wà níbi 40, 50, tí wọ́n believe pé àwọn yẹn ṣe kí ni, wọ́n ti wà ní prime wọn, wọ́n ti ní owó lọ́wọ́ tó lè fi tọ́jú wọn. Ṣùgbọ́n ọkùnrin tó ṣẹ̀ ń bọ̀ lé 20s ẹ̀, tẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ ni, ẹ lè máa, nítorí àgbègbè tí a wà, ẹ lè jẹ́ kí ọkàn láti gbé bùkátà ilé gan kò ní sílé ọkàn ẹ̀, agbára láti gbé bùkátà kò ní wà, kò ní máa rò gan, nítorí pé a fẹ́ nǹkan tá máa rò ni pé bí ayé òun ṣe kíni tó ṣe máa dáa, tó ṣe máa sunwọ̀n.
Bó ṣe máa sunwọ̀n.
Nígbà táyé bá ti sunwọ̀n, tó bá ti tò tán, á ṣe máa ronú pé kì mo fẹ́ gbé ìyàwó sílé.
Àwọn tọ́jọ́ orí ti wá ń súnmọ́
35.
30 ọjọ́, 30 ọdún ó ti ń lé, kí lẹ rò pé ìmọ̀ràn yín fún yín tó ń ṣe ìdíwọ́ wọn? Torí ẹni tó ti pé ọmọ 30 ọdún náà, kì í kú ṣe pé Àbí kì í ṣe pé kò tí ì ṣiṣẹ́ rí, kì í sì ṣe pé kò tí ì mọ bí wọ́n ṣe ń fowó pamọ́, àmọ́ àwọn nǹkan tí ẹ lérò pé ó lè máa dí wọn lọ́wọ́, kí ni ìmọ̀ràn yín fún wọn?
ó ti kúrò májèsín.
Nǹkan tó lè máa dí wọn lọ́wọ́ lè pọ̀. Ìmọ̀ràn náà sì lè, torí pé ó pọ̀ yẹn, ìmọ̀ràn tá a máa fún wọn kò ní jẹ́, kò ní Kò ní dúró lójú kan.
Olójú kan.
Ká kọ́ wò nípa ìrírí. Ẹlòmíì ti ká kọ́ bèrè ká, ẹlòmíì ti rí tẹ́ pé ìdílé tó ti wá, ó lè jẹ́ bí abusive home, tẹ́ pé ẹ̀rù lè máa bà á láti gbéyàwó pé àṣé nǹkan tí òun nígbà tó ń dàgbà ni, ṣé kò ní padà ṣẹlẹ̀ sí òun? Ìbẹ̀rù á wọlé. So a lè sọ pé torí ìyẹn kí ká ti ọmọ ọlọ́mọ pẹ̀lú ìbẹ̀rù. Ṣé ẹni yẹn Gbá ká ti gbọ́n tẹ́lẹ̀, tá ẹni yẹn ò tí ṣe kí ni, kò tí heal nínú nǹkan tó pass through psychologically, kò tí work.
Ká ti gbọ̀ngbọ̀n.
Irú ẹni yẹn ó nídìí àkókò. Tó bá dẹ̀ sọ pé òun ò fẹ́ ìyàwó, òun ò fẹ́ ọ̀ tẹ́pọ̀, obìnrin tó ní òun ò fẹ́ ọkọ, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, torí òun ló mọ nǹkan tó torí ó lè a lè wá padà tí kó yẹ kó wà ń bẹ̀ kí inú ẹ̀ má dùn, nǹkan tí ẹ kó ra fi ayọ̀ ṣe, kó máa fi ìbẹ̀rù ṣe.
ìdí tí ò fi
Tó wá ní èrè ìdí pé èèyàn fi wà ní ìgbéyàwó tẹ́ pé inú ò dùn nítorí àwọn ìrírí tí ó ti ní. Náà ni ìkejì, ká wò níbi abala ètò ìṣúná pé á dìgbà tí mo bá lóye owó báyìí, mo bá lówó báyìí. Lóòótọ́, ó dáa kéèyàn rò ó, ṣùgbọ́n ní agbègbè tí a wà yìí, a lè dúró títí títí tí 100 ọdún kówó yẹn má dé.
Kó má yọ.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́, ní òdodo, tá a ṣe ń jí là ń jẹun, à ń wọṣọ, à ń momi. Tí bùkátà bá wọlé, a máa ṣe kíni, a tún máa add one or two. So irú ẹnìyẹn, a lè gbà wọ́n níyànjú wípé ọjọ́ ń lọ lórí wa, pé kí wá ọmọ tó yẹ pé tó máa ní àròjinlẹ̀, tó máa understand the level tí ó wà at that particular moment, pé tó dẹ̀ máa ṣe kí tó máa dúró tì ẹ́, tí òun náà dẹ̀ ní jẹ́ ọ̀lẹ. Àti bẹ́ẹ̀, ẹ lè ṣe kí ni, ẹ lè jọ build ìgbé ayé papọ̀. A ní nínú ìtàn kan tí mo wò ní orí ẹ̀rọ ayélujára, kò yẹ pé wọ́n ṣe àwọn ọkọ àti àwọn yẹn lọ ṣe video clips ìgbà tó ń fúnra wọn lóyún mọ̀ wọ́n kí wọ́n fẹ́ra wọn ní ṣùlọ́kà, wọ́n fúnra wọn lóyún, tẹ́ pé àwọn family méjèèjì gan wọ́n tì wọ́n dànù. Wọ́n wá ọkọ àti àwọn dẹ̀jọ wọ́n dẹ̀jọ gbé wọ́n bímọ yẹn. Ọkọ gba, ó lọ gba márúwá, ó bẹ̀rẹ̀ sí wọ́n á lọ lówó díẹ̀díẹ̀. Ibẹ̀ tó ń ṣe nìyẹn. Ó ṣe fídíò tẹ́ pé tó bá ti ń gbé márúwá bọ̀, tó bá ti ń bọ̀ lé, ìyàwó àtọmọ wọn á dúró sẹ́nu ọ̀nà, wọ́n máa welcome bí eléyìí. Wọ́n dẹ̀ wà nínú ìrẹ́pọ̀, nínú ayọ̀ títí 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 ìyàwó bẹ̀rẹ̀, ó bá ìyàwó ṣí ṣọ́ọ̀bù, wọ́n dẹ̀ ti ń ta àkọ́ wóróbo díẹ̀ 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 díẹ̀. Lẹ́yìn ọdún 10, wọ́n ti wà lókè òkun. Nísìnyí, gbogbo àwọn tí wọ́n kọ́ sílẹ̀, gbogbo àwọn tí ó ta wọ́n nígbà tí wọ́n ṣe àṣemáṣe yẹn, gbogbo wọn ló ń pè wọ́n fún ìrànlọ́wọ́. Wá ṣé kò ń ràn wọ́n lọ́wọ́ ni àbí kò fi wọ́n lẹ̀? Ó kàn sọ bíi kò yẹ kó bẹ̀rẹ̀ advice o, ó kàn sọ wẹ́ pé pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ṣe ẹ̀kẹ́ tó ń là kọjá tàbí kò sẹ́ni tó dìde ìrànlọ́wọ́ fún wọn, tẹ́ pé wọ́n ta wọ́n nù ni wọ́n wá ń béèrè ìrànlọ́wọ́ báyìí pé ṣé pé òun ṣé kùn wá ṣe fún wọn ni àbí kó má ṣe fún wọn ni. Ṣùgbọ́n ní ẹ̀san bẹ ní ọwọ́ Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Àkíyèsí tún jẹ́ ká rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni wọn ò fi bẹ́ẹ̀ ní òye nípa bí Ọlọ́run ti dá obìnrin, irú ìṣẹ̀dá tóbìnrin jẹ́. Fún àpẹẹrẹ ńsìnyí, nígbà míì obìnrin ṣáà lè dédé, ó lè láyọ̀ láàárọ̀ yìí, nígbà tó máa fi di alẹ́, kó kágó, kó kájọ bí Kó kárí sọ, kó máa ronú àbí kó máa ṣe díẹ̀díẹ̀.
Kó kárí sọ.
Irú àsìkò yìí la máa ń rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tá máa ní, "À, kí ló ń ṣe ẹ́? Kíní kan kíní kan, ẹlẹgbẹ́ ni ẹ́, àbí ṣé ayé ń ṣe ẹ́ ni? Èwo ló kó wá sínú ilé mi? Máa lọ ilé ìyá ẹ o." Àlejò wa, kí ni ìmọ̀ràn tẹ́ máa ní fún àwọn ọkùnrin, àbí kí ni àwọn ọ̀rọ̀ ìṣíníyè tí ẹ lè fẹ́ fún àwọn ọkùnrin tó wà lé nípa bí Ọlọ́run ti dá ọkùnrin náà, nípa ìṣẹ̀dá tí Ọlọ́run dá obìnrin?
Ọlọ́run dá obìnrin ní ìṣẹ̀dá kankan. Ẹ̀mí kùékùé ni.
Ẹ̀wé
Nígbà tí inú ẹ dùn láàárọ̀ tí ó sì kankan tó ṣe é, tó wá dọ̀sán ní mood swing, ọkùnrin náà, ó yẹ kọkùnrin náà ṣé obìnrin kan ló máa ní mood swing ni? Ọkùnrin ṣe máa sọ pé òun ní mood swing. So ó wá jọ bí ẹ̀mí àìmọ́ lójú tèmi, torí nǹkan tó mú mi sọ̀rọ̀ yẹn ni pé ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ náà ni mo ní ọ̀rẹ́ obìnrin kan tó tẹ̀ sórí àlẹ́ ẹ̀ lórí WhatsApp ẹ̀ wípé ó yẹ kí èèyàn máa dán ìfẹ́ wò, kí èèyàn máa test relationship wò, kéèyàn kó test ẹ̀, kó ṣe wọ́n mọ̀ ṣe ọkọ ẹ̀ as obìnrin, kó mọ̀ tó ṣe máa react. Wọ́n á dá lóhùn pé ẹ̀mí witchcraft ni. Nígbà tí ẹ wà nínú ìrẹ́pọ̀ tẹ́ pé inú yín dùn, ó wá mọ̀ọ́mọ̀ fẹ́ ṣẹ́ kó ṣe kó lè mọ irú ìwà tó máa kọ sí ẹ. Ó ṣe sọ wípé ó ṣe máa rò tó ṣe máa bless relationship yín tẹ́ pé ó máa gòkè àgbà, tẹ́ pé ó máa add value sí. Ó ṣe ń rò wípé ó fẹ́ ṣe kó mọ irú ìwà tó máa kọ sí ẹ, pé ìwà ẹ̀mí òkùnkùn ni. So kò sí pé a fẹ́ gba ọkùnrin kan níyànjú wípé tó ṣe máa, torí àwọn obìnrin ló wà emotional. Ó wá àti obìnrin wá sọ pé ó wà starve of emotion, pé in relationship tó wà o, I'm starve of emotion. Ta ló yẹ kó mú emotion wọnú relationship tí kò bá ń ṣe obìnrin? But tó yẹ pé obìnrin wá sọ pé ẹ ìyà ń jẹ mí, ọkọ mi ò ṣe báyìí, kò ṣàwo, àá lè mọ̀ pé òkè ọkọ gangan ló lórí aya, òun ló yẹ kó tọ́jú ẹ. Àmọ̀ pé a máa address ìyẹn lọ́tọ̀. Ìwọ wá sọ pé òun kárí sọ òun pé ìwọ gangan obìnrin gan ló yẹ kó jí yẹ kí emotions yẹ kó kárí ìdílé, torí ìwọ ni o lè ṣeré pájù tó, obìnrin ló lè ṣeré pájù, obìnrin ló ní drama jù. Owó drama yẹn, gbogbo drama yẹn, má sọ má lò as a negative way nínú ìdílé, lò as a positive way nínú ìdílé. Tóbìnrin bá ti lóyún, ìgbà wọn á ṣe drama, ẹ̀hẹ́n, Ọlọ́run máa fẹ́ tọ́jú mi dáadáa. Ìgbà ẹni tó bá ti pọ̀, ọkọ ẹ ti ń bọ̀ ní láti ibi iṣẹ́, ẹ tó ń ṣeré pátẹ́lẹ̀, àwa lọ ká, kí ló ṣe ẹ́? Ah, ẹgbẹ́ ní ẹgbẹ́ ẹ pé ara emotions nìyẹn. Ìgbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ drama, use your emotions rightly in a positive way, not in a negative way. Tó bá ti lò negative way, ó ti ní ẹ̀mí òkùnkùn, ẹlẹ́mìí kùékùé ni.
Àlejò wa, ṣe bẹ́ẹ̀ mọ̀ pé àwọn obìnrin náà máa ń ṣèròṣọ?
Ẹ̀gbọ́n mọ̀ tí dé mo ṣe ń sọ fún wọn.
Ṣé àwọn kan máa ń ṣèròṣọ?
Kí ló tún jẹ́ ìróṣọ? Èmi ò gbọ́ Yorùbá dé.
Ẹ̀yin ará ilé, ṣe bàbá wa sọ fàlejò wa Bímbọ́. Ẹ rọ pé bí àwa obìnrin ṣe máa ń ṣe nǹkan lóṣooṣù lọ́pọ̀ ìgbà náà, ìyẹn náà máa tún dákún bí àwọn ìkọbi ara sí àti ìwà wa bó ṣe máa yí padà, bó ṣe máa ṣe.
Ìwà bẹ́ẹ̀ ni.
Àwọn obìnrin kan wà, kì í ṣe pé bóyá wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe o. Àmọ́ ní àsìkò yẹn, Àmọ́ àwọn ọkùnrin kan ò tí mọ̀, ó láwọn ọkùnrin tán tí mọ̀ pé bó ṣe máa ń ṣẹlẹ̀ sáwọn obìnrin kan leléyìí o.
Ìyẹn yàtọ̀. Ìyẹn yàtọ̀. Ìyẹn yàtọ̀.
Òun ni mo fi ní kẹ́ ẹ bá wa.
Ìyẹn ẹ sọ, ẹ bá ti sọ, ẹ ti sọ ti fẹ̀ jù.
Ó yá, a ti wá sọ báyìí, a ti wá sọ báyìí.
Ẹ tẹ́ pé láàárín ìgbé nǹkan oṣooṣù, a lè dá ọkùnrin lẹ́bi, nítorí pé kò ń ṣe gbogbo ọkùnrin ló wá láti ìdílé tẹ́ pé mọ́ ní obìnrin. Nídìílé ti tèmi báyìí, ìyá wa nìkan lobìnrin tó wà láàárín wa, ọkùnrin márùn-ún ni ìyá tèmi bí. So a mọ̀ tó ṣe ń ṣe obìnrin, ṣùgbọ́n a ti bá obìnrin lò nígbà tá a wà ní ilé ẹ̀kọ́ gíga, a ti bá obìnrin gbé nínú compound, a ti mọ̀ tó ṣe èṣe wọn mígbà tó yẹ pé ṣe lá máa sunkún, á máa yílẹ̀ tí ó bá tí kìí bá ti dé sẹ́pà, àwọn tá a jọ ń gbénu láti máa bẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. A ti mọ̀ àwọn míì dẹ̀ wà tẹ́ pé tó bá ń ṣe wọ́n gan, ẹ lè mọ̀ bóyá wọ́n ń ṣe Nǹkan kan, wọ́n á tún bá yín ṣeré pa, wọ́n tún lè bá yín rìn kiri.
nǹkan kan.
Tó létà wá sọ pé, ah, mo fẹ́ lọ, kí ló ṣe? Ah, ẹ̀ ní mọ̀, ó máa pín sí oríṣiríṣi. Ọ̀yàwó ló máa jẹ́ kí ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ń dọ̀rẹ́ ni ìyàwó á ti jẹ́ kí ọkọ mọ̀ wípé, ìyẹn ọkọ àfẹ́sọ́nà, wípé báyìí báyìí ló ṣe máa ń ṣe mí tí bá ti wà ní bá ti ń ṣe nǹkan oṣù. Tó bá ti wà nínú ìgbéyàwó, kò wà ní jẹ́ nǹkan tuntun sí ọkọ.
Ọkọ ẹ̀ mọ́.
Tọkọ bá ti mọ̀ pé ìyá time báyìí níyàwó máa ṣe nǹkan, ó ti mọ̀ tó ṣe máa kí ni tó ṣe máa kẹ́ Tó ṣe máa gẹ̀ ẹ́. Kò dìgbà tó obìnrin wá ṣẹ̀ṣẹ̀ wá fún ní ẹ̀mí kùékùé kó tí mọ̀ yìí pé
Èwo ni kùékùé báyìí?
nǹkan báyìí ló yẹ kó ṣe. Ó yẹ kí àárín ibẹ̀ yẹn kó yé wa. Obìnrin náà ló máa jẹ́ kí ọkọ mọ̀ yìí pé báyìí báyìí ló ṣe máa ń ṣe mí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lákòótán, ṣé nínú ìmọ̀ràn yín àbí ìwòye yín, ṣé ẹ lè gùn lé fífi owó sí inú àsùnwọ̀n kan náà pẹ̀lú ẹni tí ẹ fẹ́ fẹ́? Ṣé ẹ lè gbà á lérò? Ẹ mọ̀ pé ìgbéyàwó ọ̀hún ò tí ì bẹ̀rẹ̀, àmọ́ nínú èrò, ṣé ẹ lè gbà á lérò pé nígbà tí mo bá máa bẹ̀rẹ̀ ìgbéyàwó mi o, tí a bá ti di ọkọ àti ìyàwó o, a ó máa lo àsùnwọ̀n owó kan náà? Ṣé ẹ lè gbà á lérò?
Bẹ́ẹ̀, a lè gbà lérò torí ó jẹ́ nǹkan tí èmi ti ṣe rí. Mi ti ṣègbéyàwó, ṣùgbọ́n mo ti wà nínú relationship ńgbà kan tẹ́ pé a jọ ní àkáǹtì kan tí à ń fi owó sí fún ọjọ́ iwájú dẹ̀ ni. Ṣùgbọ́n ìgbà tí nǹkan ò ṣe bí nǹkan mọ́, a di kí ni, a dẹ̀ tún pín nǹkan wa. Ṣùgbọ́n èèyàn máa ń fi ọpọlọ ń ṣe nǹkan ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa sọ pé èèyàn kì í fi gbogbo ẹyin ẹ̀ sínú apẹ̀rẹ̀ kan. Mo ní ọ̀rẹ́ kan wà nínú ìgbéyàwó, òun àti ìyàwó ẹ̀ wọ́n ní ibi tó máa ń fi owó sí. Ìyàwó ẹ̀ gan tún ní access sí personal account ẹ̀ yàtọ̀ sí ibi tó ń fi owó sí. Òun tún wá ní àkáǹtì míì tó ní owó sí tẹ́ pé ìyàwó ò mọ̀.
Kò jẹ́ kó
Kò jẹ́ kó mọ̀. Tí nǹkan bá ti sáfẹ́rẹ́ pé kò sí owó mọ́, ibẹ̀ ló máa ṣe kíni, ló máa sá lọ. Torí ó sọ ìgbà yẹn, ó sọ fún mi pé ìyàwó òun jẹ́ ẹnìkan tó jẹ́ pé tó bá ti wà lọ́wọ́ òun, tó yẹn ṣe máa tán.
Níyàwó yẹn á máa
Kò yẹ pé káṣá ó yẹ ìṣìlówó báyìí torí ó ní access sí àkáǹtì. Ìgbà tí wọ́n ti jọ ń dọ̀rẹ́ pọ̀ ló ti mọ̀ pé okay, ó ní irú ìwà bẹ́ẹ̀ yẹn. Tó bá yà ti mọ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀, àjọ ṣe kíni, àjọ máa nà, kájọ máa nà, kájọ máa kàn títí títí tó bá ti fi tán, ẹ̀hẹ̀ lọ́kọ̀ á ṣe kíni. Wá pé tó owó yẹn, tó bá ti pé owó yẹn ti tán, kò kí ń disturb òun lórí ọ̀rọ̀ owó mọ́ pé kì ẹ̀ ó dáa. Tó ṣe wá rò ó nìyẹn, tó lọ wá àkáǹtì míì tó ṣe kíni, a ti mú owó yẹn, a ti fi síbẹ̀. Òkè tá a ti jọ ná ilé tán, ẹ̀hẹ́n, a ti mi ó ti tán náà nìyẹn. So nǹkan tó yẹ pé dáhùn sọ pé nínú ìdọ̀rẹ́pọ̀ lẹ ti máa mọ irú èèyàn tí ẹ ti máa mọ ìwà tí ẹ máa kọ sí. Ẹ pé ah, ìwà ṣó bá mi lára mu, màá tẹ̀síwájú. Ṣùgbọ́n tó bá bá mi lára mu, kólúkálùkù ṣe kíni, ká máa lọ ní ìlọ tiẹ̀, kò
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ọ̀rọ̀ tí a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ìmúrasílẹ̀ àwọn ọ̀dọ́ fún ìgbéyàwó, kí ló ṣe pàtàkì? Bẹ́ẹ̀ ni, kí ló ṣe pàtàkì? Ó ní a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ bá mi sọ orúkọ yìí fún àwọn ará nílẹ̀ kan.
Ẹ ṣeun ṣeun, àyìn ara lórúkọ mi náà ni Joshua Àtọ́lágbé.
Ẹ ṣé o, àlejò wa mọ́ lóore.
Àlejò wa ọ̀gbẹ́ni Joshua Àtọ́lágbé, àwọn ni atọ́kùn ètò lórí pápá lórí iléeṣẹ́ Kaftan Television Yorùbá lọ́dọ̀ wa ń bí. Ẹ ṣeun, àmọ́ lóore. Inú wa dùn pé ẹ wá sórí ètò yìí.
Ẹ ṣeun ṣeun.
Olúwa ṣeun.
Bímbọ́.
Ẹ mo rí i pé gbogbo ọkàn ló fi ń bá Àtọ́lágbé lọ.
Gbogbo ara ni. Gbogbo ara
Torí ó wá dàbí pé gbàtà sọ̀rọ̀ ti alásùnwọ̀n ojú kan, ó dàbí pé ojú rẹ̀ yí padà díẹ̀. Ó dà kó sí
Ojú ọjọ́ ló yí padà, kì í ṣojú mi.
Ó dà, bá mi dágbére fáwọn aráàlú.
Ó dá, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ ọkùn lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò tòní. A nígbàgbọ́ pé ti bu omi ọgbọ́n mu látara ohun tí àwọn àlejò wa ti bá wa sọ. Ìpẹ́ ìpẹ́jù ni àlàáfíà tó bá ti ń kọjá ìpẹ́ ìpẹ́jù á di bàbá ṣé ò sí nǹkan. Níyìn náà ni àwọn àgẹ̀pẹ̀tẹ̀ sí fún ti òwúrọ̀ yìí. Orúkọ tèmi ò yí padà bí ẹ ti mọ̀ rí mi ní Olúwaṣeun ọmọ Azan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lẹ́yìn tó máa fi di ìwòyí ọ̀la. Láyọ̀ la ó pàdé o, ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tẹ́ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí, ètò Káàárọ̀ Oòjíire. Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ fún gbogbo bí ẹ ti ń wà pẹ̀lú wa láti aago 7 sí aago 9 àárọ̀ lórí ètò Káàárọ̀ Oòjíire. Tó ní ìní àmọ́ fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ẹ ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa. Jẹ́ à ń fi àkókò ìpè gbogbo àwọn ilé iṣẹ́, àwọn ilé okòwò, ilé ìjọsìn, àwọn ilé ìwé àti àwọn ẹgbẹ́ òṣèlú tó bá nífẹ̀ẹ́ láti gbé àwọn ìpolongo wọn wá sí iléeṣẹ́ Kaftan Television. Ẹ pè ọ̀kan lára nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. Ǹjẹ́ títí di ìgbà mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, Ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo.